Ẹ wá o, ẹ̀yin èèyàn mi, tá ń kó àwọn èròjọ tó tó yìí, níbo ló ti ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Sàn ń pín wọ́n bẹ̀ ni àbí wọ́n tún ti pín rice Tinubu débi? Rárá o, àyà kì í mọ̀ sí rice náà ń pín bí. Gómìnà ìpínlẹ̀ Cross River ní mọ̀ ń bá àwọn ọ̀dọ́ ọ̀dọ́langba ìlú wọn sọ̀rọ̀ wípé kán jọ kán mọ̀ fi ìwọ́de bà nǹkan jẹ́ o. Bí wọ́n bá tiẹ̀ máa darapọ̀ mọ́ àwọn olùwọ́de, wípé òun ò mọ̀ jẹ́ salary. Bẹ́ẹ̀ sì ni tá bá lọ wo ìwé ìtàn àti àkọọ́lẹ̀ wọn ní ìpínlẹ̀ àwọn ní gbowó tó kéré jù ní sí make owó tó kéré jù, pàápàá jùlọ Calabar Carnival tó máa ń wáyé ní ìpínlẹ̀ àwọn, wípé bí wọ́n bá fi lè fi ìwọ́de bàjẹ́, pé ó lọ mọ́ ọ lọ́wọ́ nu, ó sà ń sa tó tónu, ìsà ń bẹ̀bẹ̀ níta gbangba ò. Bẹ́ẹ̀ náà ni ó ń jọ bí ẹni pé ó ti lo mọ̀dàrí kan fún àwọn aráàlú rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ tá o, ó sì tà létí àwọn ọmọ ìlú rẹ̀. Bí gbogbo gómìnà bá lè jáde, ṣé gbogbo gómìnà ló lẹ́nu báyìí tán lè jáde báyìí? Kì í ṣe pé kò sí òtòṣì nílùú wọn, kì í ṣe pé bí ò pa àwọn tó dúró níwájú rẹ̀ yìí, ṣùgbọ́n tán bá gbọ́rọ̀ rẹ̀ tán, àwọn náà ó rò rí pé ṣé lóòótọ́ ni ti ń sọ. Ó dà, ẹ jẹ́ a gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ tààràtààrà.
Asked in the name of God whether this state has money to pay for those industries. We're struggling. I see your hardship, I see the pain. Unfortunately, that's what I have. If we check out of 36 states, Cross River is there at the bottom. I'm not owing salary. I'm not owing pension. I appointed 6,000 people. I'm taking another youths, 20,000 youths. I'm doing all of this because I know the situation. Please, all of you should join me to protect our state. Calabar is the pride of the whole country. Our carnival will go down. Everything we have will go down. After the looting, after everything, it can only last for a while. Then all the people run away. What will be left?
Òótọ́ ọ̀rọ̀ mọ̀ pọ̀ nínú tí gómìnà yìí sọ yìí ó fẹ́ confuse èmi náà o, ṣùgbọ́n àwọn Nàìjíríà ti yarí wọn ní rárá. Wọ́n sọ wípé kì í ṣe ìjọba ìpínlẹ̀ nìkan ní fìyà jẹ àwọn, wípé ṣe báwọn náà ní àwọn senator, àwọn senator kan ló sàtì Cross River lọ, wípé kí ni iṣẹ́ wọn, wípé báwọn ò bá ní àwọn ò láwọn ó ṣèwọ́de táwọn ò bà nǹkan jẹ́, ṣùgbọ́n àwọn ò fi ẹ̀hónú àwọn hàn, àwọn ó sì gba ẹ̀tọ́ àwọn. Ẹ̀tọ́ àwọn wà lọ́wọ́ senator, ó wà lọ́wọ́ House of Rep, ó wà lọ́wọ́ ẹni tó kéré jù gan ní ìṣèjọba ní ọ̀dọ̀ àwọn. Wọ́n ní councillor wà ń bẹ̀, wọ́n ní àwọn kinní náà wà ń bẹ̀, pé eléyìí yóò tiẹ̀ jẹ́ káwọn chairman local government yóò jẹ́ kán kọ́gbọ́n. Àwọn ibi tọ́rọ̀ yóò já sí báyìí o. Ṣùgbọ́n lórí ìkànnì lẹ́ni atúnkì káàbọ̀ o fún ìròyìn ti àṣálẹ́ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá bí ẹni mowó, ìròyìn lérèfé la kọ́kọ́ fi léde o lónìí, ọjọ́ 27 oṣù keje nínú ọdún 2024. Ẹ já tara ṣàṣà ká wọnú ìròyìn lérèfé mi.
Please, I want you people to come to our aid. This is federal government food here, and they are changing it and share it to the market. They are changing it not for sale, and now they are changing it to another bag. They wanted to sell it in the market, but we hijack them here that they will not take the food out until they share the food to the people that are supposed to be. And the person said it that he have the allocation from Ministry of Agri. Please, I want you to come to our aid. We want you to come to our aid. This is what they are doing. Tomorrow they say government, government. This is not for sale. Federal government assist food. Please come to our aid.
Those are the bags. Video it very well. Video it. Video it.
The people are hungry. I bought one beans today, one tin beans. I bought it 380 naira. 380 naira. One mudu of the beans now is 3,000 naira. This is what they are doing. This is what they are doing with Nigerian food. This is what they are doing. This is what they are doing. They will rebag it and sell it. This one is beans.
Tinubu ṣe wọ́n tó lè ṣe, ó ṣe o, omi ló pọ̀ jọkà lọ, ó ṣe. A ní ọ̀pọ̀lọpọ̀ kí n sọ wípé 90% àwọn ọmọ Nàìjíríà, àwọn gan wọ́n ti kọ́ ìwà olè lọ́wọ́ àwọn politician. Ministry tí ẹ̀ wá bàjẹ́, ministry kan ní ọmọ ṣe lè báyìí. Ó kàn wá dùn mí pé àwọn tó record fídíò yìí, wọ́n dárúkọ ibi tó ti ṣẹlẹ̀ gangan, irú mistake wọn náà ṣe. Ṣùgbọ́n lọ́rọ̀ kan o, Tinubu kọ́ ló ṣe léyìí báyìí o. Rere ni Tinubu ṣe o, ó mean well o, ṣùgbọ́n ẹ̀wọ̀nà tán tán fi ba iṣẹ́ Tinubu jẹ́. Ń tà ń sọ náà ni wípé a ní ká ẹ mọ́ fáwọn èèyàn palliative, ṣùgbọ́n ní àwọn èèyàn tí ò sí database tẹ́ ẹ̀ mọ̀ bí Tinubu gan yóò mọ̀ ìyàlẹ́nu tó bá rí fídíò yìí báyìí. Ń tán sọnù wo, ẹ wá ní káwọn èèyàn mọ̀ sí wọ́ọ̀dì, ebi ń pa àwọn èèyàn. Tinubu náà sì bù Tinubu náà mọ̀ bú, nítorí wípé péèyàn bá tiẹ̀ mean well gan kó ló fẹ́ ṣe rere fáwọn èèyàn, tó bá gbọ̀nà gidi ṣe, tó jẹ́ wípé gbogbo rere tó kójọ náà tó fẹ́ ṣe fáwọn èèyàn, wọ àwọn jàǹdùkú ló lọ bọ́ sí tán yín mú tán ba ìjọba ààrẹ. Ó yẹ kí ààrẹ Tinubu wá ọ̀nà míì kí gbogbo làálàá wọn kó má bàa já sí asán o.
Ní báyìí, ẹ já wọnú ìròyìn lérèfé mi lọ. Ẹ wá ra tí mò ń ta o, mò ń ta omi ìyè ee, olómi ìyè rè o, omi ìyè àyà, olómi ìyè rè o, omi ìyè.
So this is the time, go and get this water, this Red Sea water. Go and get it because this one you use to bath your children. You're going to now use it for all your children. You're going to use it for even you are sick. You're going to use it or bath. You put it in the water that you want to bath, mix it. Your life will never ever be the same. Look at this. You're going to now cross with this one. This water is very, very powerful and dangerous. This
Dangerous bó àti ẹ̀gbọ́n ti powerful, èwo ní dangerous? Wọ́n ní ẹ wá ra omi Red Sea, omi òkun pupa, níbi tí Pharaoh ní ó ti rì sínú omi òkun pupa o. Wọ́n níbi tí Mósè tó ti fi ọ̀pá la òkun pupa sí méjì. Ọ̀rọ̀ yìí kì í mọ̀ ṣe ọ̀rọ̀ àwàdà, ọmọ ti dá ọwọ́ wulẹ̀, wọ́n ti dá rúgúdù lẹ̀ láàrin pásítọ̀ tẹ̀ ń wò yìí, mi ò mọ̀ ọkọ rẹ̀, mo ti ẹ̀ fẹ́ mọ̀, àti ọ̀gbẹ́ni ajàfẹ́tọ̀ọ́ tí gbogbo ayé mọ̀, gbajúgbajà, tí orúkọ rẹ̀ ń jẹ́ Very Dark Man. Láàárọ̀ yìí ló ní bóun ṣe jí ló ń jí bá lẹ́tà láti ilé ẹjọ́ wípé òun ò gbọ́dọ̀ dárúkọ òun, òun gbọ́dọ̀ sọ nǹkan kan nípa òun mọ́. Ló ní kí ló dé? Ṣé bí wọ́n ló ní olómi tí ń ṣe miracle tó wà powerful, pé òun sì béèrè lọ́wọ́ rẹ̀ wípé sóní NAFDAC number, àbí bóun ló ṣe máa ta nǹkan tí ò ní ṣe rí? Very Dark Man yìí gan, ẹ̀rín rẹ̀ mọ̀ pàmí ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu Very Dark Man.
All right, so I woke up to a lawsuit from Prophet Jeremiah Omoto Fufeyin. Let me read it. Between Jeremiah Omoto Fufeyin, the plaintiff, and Martins Vincent Otse, the defendant, alias Very Dark Black Man. Court order. An order of interim injunction restraining the defendant, whether acting by himself, servant, agent, operative, or by whomever and however, from distributing or further distributing. Basically, there's an order on me right now that should not talk about Prophet Jeremiah Omoto Fufeyin, and this is because I said that he should get a NAFDAC number for his product. Do you understand? Now, he made an advert, right, for his soap. He said it's miracle soap. Do you understand? And it will help, it will cure people from suffering, a soap. And I said, ah, and he said the soap get NAFDAC number. Now I say, wait, how NAFDAC take approve miracle soap? Do you understand? What are the ingredients in the miracle soap? So NAFDAC have to tell me, because before you sell any packaged product in Nigeria, especially the one that people digest, people take inside their body, people rub and all that, especially when it concerns the skin and body, you have to register it with NAFDAC. So what ingredient was used? And the reason why I asked for the ingredient, it is because it is mandatory that you put the ingredient that you use in producing any product and why.
Ọmọkùnrin tẹ̀mí ń wò yìí tó ń pè ní Very Dark Man yìí, àdúrà lèmi gbà fún pé yóò dáa fún òun, nítorí olóòótọ́ nìkan lu bí ṣe ń ṣe é tó náà làwọn kan sì ní kó gbẹnu ẹ̀sán. Èèyàn ń ṣiṣẹ́ dáadáa báyìí, wọ́n ti bayé jẹ́ ní Nàìjíríà, pàápàá jùlọ àwọn olórí ẹ̀sìn yìí. Kí náà ní tàtàn ọjọ́ kan náà gbé ìgbẹ́ ìdí wọn jáde tán nìkan wàá mọ̀ bùjẹ́ wípé miracle kìíní kan. Àwọn èèyàn sì ti gọ̀, wọ́n ti gọ̀ jù lórí ọ̀rọ̀ ẹ̀sìn Nàìjíríà. Talk not my anointed, do not by pepper harm. Kí àwọn èèyàn, báwọn èèyàn ṣe ń suffer tó Nàìjíríà, bẹ́ẹ̀ bá lọ wò nísìn, one of the àwọn tí yà ń jẹ poorest nation, Nàìjíríà wà no list. Wọ́n sì ń ta àwọn omi that will save you from suffering, that will ẹ mọ̀ tanra yín. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn tẹ́ ẹ gbọ́ níwájú ní ìkan nínú àwọn olórí àwọn youth CAN lórí ọ̀rọ̀ protest, ó láwọn ò fọwọ́ sí o, káwọn rè mọ́ pray. Ọ̀tọ̀ láyé prayer, ọ̀tọ̀ láyé protest. Imagine CAN tó jẹ́ ti Kristẹni. Ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ nù ròyìn tòní. Ara wọn náà lélẹ̀ tá a tún fẹ́ play fún yín. Ẹja sáré mójú wa débẹ̀. Fọ́nrán tẹ́ mọ̀ wò yìí, ó ní pásítọ̀ kan tó ti ní kí àwọn ọmọ ìjọ kan mú ìgò bíà. Bíà wà nù rẹ̀, ọtí wà nù rẹ̀ tó jẹ́ pé Star ni, tó ní wọ́n wá ń fi orúkọ rẹ̀ pray fún wọn pé wọ́n mọ̀ star, wọ́n mọ̀ shine bí star, star táwọn èèyàn mú ní ilé fàájì. Mo rò pé mo ti rí tán ni, àṣẹ ó sì ṣẹ́kù. Ah, ó ṣẹ́kù o, ẹ̀jẹ̀ àjọ wò.
Ọ sị gị shine and shine and shine and shine and bobo and bobo and bobo.
Ló bá tán, kò sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀, kò tiẹ̀ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ mọ́. Wọ́n sì gbé ògógóró wá ṣọ́ọ̀ṣì lọ́jọ́ kan. Ẹ járe ìbọ́gà wa. Ẹ mọ̀ tún kú lé lọ́ọ̀dẹ̀ yìí ò ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Ẹ káàbọ̀ sórí ìròyìn ti àṣálẹ̀ yìí o. Ẹ orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà ni o. A tún ti wá dé kólókó mọ́ lè roko, àwọn ò ní kólókó mọ́ roko. Kólókó náà wá ní tí ó fi sétí tàbí fóònù Tí ó mọ fi wò wá, tí ó fi gbọ́ ìròyìn, torí olóko náà ní ìdí ìròyìn láyé tí àwọn Fúlàní tiẹ̀ ń wọnú igbó káàkiri. Ìròyìn ni ó jẹ́ kí olóko mọ ibi tí ọ̀rọ̀ dé dúró. Bẹ́ẹ̀ náà ni àní kí ọlọ́nà mọ́ yẹ̀nà, ṣùgbọ́n kọ́lọ́nà náà mọ́ sun àsùnpara o, kó náà kó fetí lélẹ̀ dáadáa, etí ọba ńlé, etí ọba lóko, kó mọ gbọ́ ìròyìn ẹ̀, nítorí wípé ọlọ́nà ní ìdí direction, ó sì nídìí láti gbọ́ ìròyìn kó lè mọ ibi tí ó tọ ọ̀nà sí, kó lè rọ́nà lọ. Ẹ ó dáa, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Èmi ibà ìròyìn náà ní o, Ọ̀gbẹ́ni Bobby, lórí ìkànnì yìí lẹ́ni ọjọ́ 27 nínú oṣù keje ọdún 2024. Countdown to the protest ìmọ̀ ń lọ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n tá à ń gbọ́ báyìí lórí ọ̀rọ̀ protest ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ kan tán kóra wọn jọ, àwọn ẹgbẹ́ míì tá àti ẹ̀mọ̀ tẹ́lẹ̀ náà ń jáde náà láwọn ò fọwọ́ sí ìwọ́de náà, ń distance ara wọn wípé àwọn ò ṣèwọ́de. Pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ ilẹ̀ Haúsá, Sókótó ti jáde báyìí, wọ́n ti ní àwọn ò ṣèwọ́de o. Bẹ́ẹ̀ náà ni gómìnà wọn àti ẹgbẹ́ àwọn ọmọléèwé wọn NAN, àwọn náà ti jáde, wọ́n ti ní àwọn distance ara wọn kúrò lórí ìwọ́de. Á sọ̀rọ̀ tó pọ̀ lórí ìtìwọ́de nítorí pé ọlọ́jọ́ ń ka ọjọ́, bẹ́ẹ̀ náà ni wọ́n ń retí ọjọ́ ìwọ́de on the 1st of August. Àwọn tó wá wà ń di ìwọ́de yìí, wọ́n ti ń fojú wọn nǹkan èjèèjì o, bẹ́ẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ sókè. Ìkànnù wọn á mú wá fún yín lórí ìkànnì lónìí, ṣùgbọ́n ká tó mọ̀ lọ, ẹ jẹ́ ń kí ẹ̀yin tèmi káàbọ̀. Sálàáfíà lẹ́wà? Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín tó ń lọ bá ṣe kọ̀wé rẹ̀? Yóò dáa fún yín o, yóò mọ yẹ yín ni kò ní yẹ ẹ̀lẹ́. Bẹ́ẹ̀ náà ni àwa fi orúkọ Ọlọ́run a fi bẹ̀rẹ̀ ètò, a fi síde ètò tóró náà ní Alpha àti Omega, ó ní bẹ̀rẹ̀ àtòpin, àlè dá nǹkan kan ṣe láìsọ Ọlọ́run ọba. Ọlọ́run ni ó jẹ́ kí a mọ̀ ríra wa dé bá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Èdùmàrè, òun ló kó àjọ síbi, Ọlọ́run ló kó àjọ. Bẹ́ẹ̀ náà ni àyà náà ní kí yín o, ẹ̀yin èèyàn mi. Ó dá o, èyí tá àkọ́kọ́ mọ́ mú gbọ́ àwọn àkórí ìròyìn lákọ̀ọ́kọ́ mọ́ fi léde gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá bí ẹni mowó. Ẹ̀yin náà ti mọ gbogbo bí protocol ìròyìn ti wá sí jẹ́ńbì bó ṣe mọ́ lọ, ẹ ti mọ eléyìí tí mọ́ tẹ̀lé. Ó dá àwọn àkórí ìròyìn tí àyà wa kó lẹ̀dẹ̀ mí. Àkọ́kọ́ nú ẹ̀ ni tí àwọn oníwọ́de yìí o. Ìkànnù àwọn alẹ́nulọ́rọ̀ lórí ọ̀rọ̀ wọ́de tí orúkọ rẹ̀ ń jẹ́ Dèjì Adéyanjú, ó ti jáde síta o, ó sì ti sọ̀rọ̀ sókè wípé ó ní wọ́n ti gbowó o. Gbogbo àwọn tó láwọn rìn jìnnà sí ìwọ́de níwọ̀n 600, ṣùgbọ́n tí wọ́n súnmọ́ ìjọba Tinubu níwọ̀n 700, wọ́n ní oní tó bá dé o, wọ́n ní wọ́n ti gbowó lọ́wọ́ Tinubu ni. Wọ́n ní bílíọ̀n bílíọ̀n ní ààrẹ Tinubu ń pín látìgbà tí ọ̀rọ̀ wọ́de yìí tó ti ń já wọn láyà, tó ń sẹ̀rù àwọn, ó di sẹ̀rù bà wọ́n nù. Wọ́n ní bílíọ̀nù bílíọ̀nù ń pín fún àwọn èèyàn tán ní kán mọ́ jáde, wọ́n ń force àwọn èèyàn jáde kan sọ wípé àwọn ò lọ́wọ́, àwọn ò lẹ́sẹ̀ lọ́rọ̀ wọ́de, ṣùgbọ́n sọ pé àwọn táwọn ò pè tẹ́lẹ̀, ẹni tá a fẹ́ lù tí ń dárin, wọ́n ní òun ní ọ̀rọ̀ wọn, wọ́n láwọn ò invite wọn. Bó ló ṣe ní o lọ́wọ́ sí ní táwọn invite yẹ, invitation táwọn fi pè yín dà? Wípé àwọn ọmọ Nàìjíríà ló ní ìwọ́de yìí, àwọn ọmọ Nàìjíríà tẹ̀bí sì ń pani tí wọn ò gbàbọ̀dè fún àwọn mẹ̀kúnnù. Wọ́n ní àwọn ò jáde o, wọ́n sì sọ wípé yóò le koko bí ojú ẹja. Lórí National TV ló ti sọ. Á mú fọ́nrán rẹ̀ wá fún yín, ẹ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, ìbò ló sọ, àwa náà wà ṣẹ̀dá ẹ̀ ní ti Yorùbá. Bẹ́ẹ̀ náà ni ẹja kó mẹ́wọ̀n. Àkórí ìròyìn míì tá a mọ̀ tẹ̀lé, ó ní ti ẹgbẹ́ Múríkì. Nínú gbogbo ìwọ́de tí ń ṣẹlẹ̀, kò kan àwọn tó kàn wọ́n ni wípé wọ́n ní ẹ má jẹ́ kán gbé fíìmù yẹn jáde o, ó tàbùkù bá ẹ̀sìn wa. Àwọn èèyàn wá ń bi wọ́n pé fíìmù wo? Fíìmù tuntun tí òṣèré Nollywood Nancy Isime ṣàfihàn tírélà rẹ̀ ní o. Kí náà fi hàn bẹ́ẹ̀? Òun náà lẹ̀ ń wò nínú àwòrán òun níbi tí èèyàn kan tó wọ ìjáàbù àwọn ẹlẹ́hàá tó ti mú bọ̀n dání. Ṣùgbọ́n àwọn Nàìjíríà ti sọ pé kí ló wá lé nínú gbogbo eléyìí? Tí yín náà ni wọ́n lè jù. Àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ti lo aṣọ Kìrìsìtẹ́nì dáadáa, aṣọ fadá, aṣọ àwọn sista tí wọ́n ti fi ya fíìmù àìmọye, wípé wọ́n pariwo. Ó ṣe wá jẹ́ tiyín náà ní tán sì lo aṣọ yín fún wọn ló bá yín lára mu. Wọ́n ní ara identity yín ni. Ẹgbọ́n sí lóòótọ́ ni identity yín ni ìbọn? Ó dáa o. Wọ́n ní ẹ mọ̀ fi eléyìí ṣàbòsí. Ó dá á mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá, ẹja nísùúrù, ó ti ń ká mi lára. Ààbùn yín gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ìwọ́de yìí o, gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ kan lórí ẹ̀rọ ayélujára tí mo ń sọ̀rọ̀ báyìí, mo ń sọ̀rọ̀ jáàmù gbà míì, Reno Omokri, tó ti bá Jonathan ṣiṣẹ́ rí, alábàáṣiṣẹ́pọ̀ ààrẹ ìjẹrin kọ́hún àbíjẹta, ìgbà wo ni Jonathan kò ń bẹ̀? Ààrẹ ìjẹta, ìjẹrin no, ààrẹ ìjẹta ni Jonathan, alábàáṣiṣẹ́pọ̀ ààrẹ ìjẹta, ìyẹn Reno Omokri ló ti tutọ́ sókè tó náà fojúgbà náà ní òun ò sí ń bẹ́ o. Ó fẹnu sí ọ̀rọ̀ wọ́de. Ó ní ìpínlẹ̀ méjì nínú àwọn ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá, ó ní wọn ò gbọ́dọ̀ darapọ̀ mọ́ ìwọ́de o, nítorí pé ìwádìí tó ṣẹ̀ṣẹ̀ jáde sọ pé olówó ọlọ́rọ̀ ló pọ̀jù láàrin wọn nípínlẹ̀ méjèèjì yìí.
Wọ́n ní wọn ò mọ̀sí, ebi ò pa wọ́n, wọn sì mọ̀yà. Àwọn ìpínlẹ̀ wo wá ní o? Ẹ̀tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ẹ mọ àwọn ìpínlẹ̀ tí Reno sọ wípé wọ́n lẹ́tọ̀ọ́ sí láti ṣe ìwọ́de nítorí pé olówó ó ń sọ̀rí olówó láàrin wọn, bẹ́ẹ̀ ni òtòṣì ó ń sọ̀rí òtòṣì láwọn ìpínlẹ̀ yòókù. Wọ́n ní Tinubu lọ̀rẹ́ tòun o. Ó dá ààbò yín gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Nínú ìròyìn tí ọmọ tẹ̀lé náà láti gbọ́ wípé ìjọba ààrẹ Tinubu ti gbé tuntun dé o. Ẹni iṣẹ́ àwò, wọ́n ń pe ẹ̀yin diaspora, wọ́n ń bá yín wí ń bí wò kẹ́ máa lọ ṣe bí ọ̀gọ̀rọ̀. Wọ́n ní ká má ṣe bí ọ̀gọ̀rọ̀. Wọ́n ní ká má kó dọ́là yín bọ̀, kẹ́ má kó pounds yín bọ̀, kẹ́ má kó gbogbo euro yín bọ̀. Èmi yá di tí sí yẹn, mo ṣe bí ẹni tí ò gbọ́. Wọ́n ní ẹ̀yin ti diaspora, wọ́n ní ẹ kówó yín wálé kẹ́ wá fi ra ìdókòwò bond tó jẹ́ ti dọ́là tí ìjọba Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ báyìí o. Wọ́n ní ìjọba Nàìjíríà ní ẹ̀yin ló kàn báyìí o ẹ̀ láti foríko, kẹ́ wá foríko skibọ̀. Wọ́n ní ẹ̀yin lẹ máa lè ran àwọn lọ́wọ́ o láti fojú dọ́là gbolẹ̀ ntí dọ́là ń ṣe fún náírà yìí, pé ẹ̀yin ní kẹ́ wá sọ náírà dẹ̀gbọ́n dọ́là, pé kẹ́ ran àwọn lọ́wọ́ kí náírà lè gòkè àgbà padà sí ipò rẹ̀. Ẹ fẹ́ la wọ́n ní kẹ́ ẹ má bẹ̀rù, mi ò lè rẹ́rìn, ẹ kówó yín lọ wà á fún yín kúlẹ̀kúlẹ̀ bond tán láwọn ń tà. Wọ́n sì sọ wípé ìdíyelé dọ́là làwọn ń tà, pé kẹ́ ẹ má bẹ̀rù, pé kì í ṣe náírà ẹ, pé kẹ́ ẹ wá dá sí tọlọ́hun nínú ìgbésí ayé Nàìjíríà, pé owó yín ó ń ṣe bẹ́bẹ́ nínú ọrọ̀ ajé Nàìjíríà. Àwọn kúlẹ̀kúlẹ̀ rẹ̀ gbọ́nú ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ti àwọn ọmọ yahoo yahoo títí wọ́n wá ń lékè ńkà yìí. Láìpẹ́ yìí ni a gbọ́ wípé ẹ̀ka WhatsApp àti Facebook tí wọ́n wọ́gi lé odidi 63,000, ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀rún 63, ó ní wọ́n fagilé àwọn àkáǹtì àwọn tí ń lo Facebook láti fi ṣe yahoo yahoo. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé ọwọ́ ti bá àwọn yahoo yahoo kan ó ní ìpínlẹ̀ Imo ni wọ́n ti kó wọn. Wọ́n ní wọ́n ń ṣe bíi pásítọ̀, wọ́n múra, wọ́n ń disguise, wọ́n ń ṣe bíi pásítọ̀, wọ́n ń ṣe bíi àwọn àfáà. Ní kété tó bá ti kófìrí pé àwọn àjọ EFCC ń bọ̀, Ọlọ́run yọ ìkànnù wọn, ó kó ẹjọ́ dàlẹ̀, ó rò fún wa. Á fún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, wọ́n ní àwọn ò sọ wípé kí ọmọ Nàìjíríà má ṣèwọ́de o, pé àwọn ti gbà fọ́gá àwọn báyìí o, káwọn ọmọ Nàìjíríà ṣèwọ́de, ṣùgbọ́n ìlànà wà o. Wọ́n sọ wípé kán wá forúkọ lẹ̀, kán sì mú àmì ìdánimọ̀ wọn wá, kán wá fílẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ gbọ́, ṣé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣèwọ́de ìṣẹ́ lọ? Àfún kúlẹ̀kúlẹ̀ rẹ̀ gbọ́ nínú ìròyìn lónìí. Bá a bá tún ní àwọn àjọmọ́ ròyìn, bá a bá ṣe ń bá ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lọ, gbogbo ẹ̀ náà lẹ́yìn àgbẹ̀yìn débẹ̀, àgbẹ̀yìn dé bus stop bẹ̀ tí ẹ̀yin náà ó sì kí ajẹ́kù kalẹ̀ lórí ìròyìn tòní. Ó dá o, ẹ ṣeun ṣeun o. Ẹ wá nǹkan fìdílé báyìí, ẹ jẹ́ á bọ́ sínú agbami ìròyìn, káwa máa sáyan rẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì, ká máa nà fẹ́lẹ́fẹ́lẹ́, káwa máa fi àlàyé kọ̀ọ̀kan, ká máa fọ̀rọ̀ wérọ̀ lórí rẹ̀ kó lè yé wa. Ẹ ṣáà ti mọ̀ wípé àwa ìka ìtàn fún yín, àwa ìṣe pé a kàn wá kàtàn fún yín, a tún dà síwájú, a dà sẹ́yìn ìgbà téèyàn bá ń dáfá, a dà síwájú, a dà sẹ́yìn ìgbà téèyàn bá ń dáfá. Kó lè yàn náà ni, kó lè yàn, kó lè yàn, kó lè yanjú. Kò sí ẹ ti wá nǹkan fìdílé, ẹ ti wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́ tẹ́ mọ̀ fi rẹ̀ ń gbẹ, tẹ́ rọra mọ́ síìpù ẹ̀, tẹ́ rọra mọ́ fà mu. Ẹ lè lo straw, ẹ sì lè mọ́ lo straw. Bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan tẹ́ mọ̀ fi panu, tẹ́ mọ̀ fi sọ̀rùn àjíjà ìròyìn yìí. Ó dá o, àyábẹ́lẹ̀ ó bẹ́ ṣiṣẹ́ o. Ẹgẹ́ wọn á mọ̀ kà fún yín ní kọ̀ọ̀kan ìjèjì. Alákọ̀ọ́kọ́ tá àkọ́kọ́ mú gbọ́ nínú ìròyìn tòní, ọ̀rọ̀ wọ́de lákòókò lọ tó ròun ló ń já rìnrìn, bẹ́ẹ̀ lẹ̀rù ń bá àwọn èèyàn. Àwọn ọlọ́pàá náà ti wá fi léde o. Wọ́n ti sọ wípé gbogbo ẹni tó bá fẹ́ ṣèwọ́de lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà, wípé gbogbo ẹni tó bá fẹ́ ṣèwọ́de, ẹ máa bọ̀ ní station àwọn gbogbo ìpínlẹ̀ tẹ́ ẹ bá wà. Wọ́n ní ẹ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó súnmọ́ yín jù. Ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ti pé gbogbo àwọn tí wọ́n ń gbèrò láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tí yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 1 oṣù kẹjọ ọdún yìí pé kí wọ́n tètè wá fi orúkọ àti ìdánimọ̀ wọn sílẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá o, torí bọ́mọ ò bá dáràn lọ́mọ sí lórúkọ. Wọ́n ní Ẹgbẹ́tókun ó sọ̀rọ̀ yìí nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, níbi tó ti jẹ́ kó di mímọ̀ pé àwọn náà ti ń gbáradì fún ètò ààbò tó péye lórí ìwọ́de ọ̀hún. Ọ̀gá ọlọ́pàá sọ pé kí gbogbo ẹgbẹ́, àjọ àti àwọn tó ń gbèrò láti kópa nínú ìwọ́de yìí kí wọ́n wá forúkọ sílẹ̀ ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó bá súnmọ́ wọn láti lè mọ irú èèyàn tí wọ́n jẹ́, ẹ pé ṣé wọ́n lórúkọ dáadáa, ṣé wọ́n jẹ́ èèyàn pàtàkì láwùjọ, ṣé wọ́n ìsọ̀daràn. Wọn láwọn ò ní gbà káwọn ọ̀daràn Náà ṣèwọ́de o. Síwájú sí i ló sọ pé ẹ̀tọ́ aráàlú ni láti fi ẹ̀hónú hàn. Àwa náà sọ bẹ́ẹ̀ fún yín ṣe rí pé àjàyòpa. Wọ́n ní láti fi ẹ̀hónú hàn nípa kíkórajọ sójú kan àti pé wọ́n gbọ́dọ̀ ṣe pẹ̀lú àlàáfíà láìsí ìwà jàgídíjàgan. Bẹ́ẹ̀ náà ni nǹkan kan náà lájọ ń sọ. Abẹ́wàá rí báyìí, àwọn tẹ́rù ń bà lẹ́rù ń bà, nǹkan kan náà lájọ ń sọ. Ṣùgbọ́n ṣá, láti lè dáàbò bo dúkìá àti ẹ̀mí aráàlú, a rọ gbogbo àwọn ẹgbẹ́ tí wọ́n ń gbèrò láti kópa nínú ìwọ́de ìfẹ̀hónúhàn náà láti lọ́ọ́ fi orúkọ àti ìdánimọ̀ wọn sílẹ̀ lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá tó wà nípìnlẹ̀ wọn níbi tí ìwọ́de yóò ti wáyé. Láti lè ṣagbátẹrù ìwọ́de ìfẹ̀hónúhàn alálàáfíà tí kò ní mú ìpalára dání, kí wọ́n lọ́ọ́ fi àwọn nǹkan wọ̀nyí sílẹ̀ o: ìpínlẹ̀ tí wọ́n ti fẹ́ ṣe àti gbogbo ibi tí wọ́n ti máa kóra jọ pọ̀, ìgbà àti àsìkò tí wọ́n yóò ṣe, orúkọ àti ìdánimọ̀ àwọn adarí olùfẹ̀hónúhàn àti àwọn alá oríṣiríṣi ní sí ọlọ́pàá. Ẹ mọ̀ sí nǹkan ṣé ẹ fẹ́ fún wọn búrẹ́dì àti pure water ní àbí juice? Ẹ fẹ́ mọ iye wọn kẹ́ àwọn tẹ́ ṣe ìpèsè oúnjẹ fún àbí? Bákan náà ló fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn fẹ́ tètè mọ àwọn tó ń gbèrò láti da ìwọ́de ọ̀hún rú lójúnà láti lè tètè kó wọn pamọ́. Ẹ̀ wọ́n ní àwọn fẹ́ ran àwọn olùwọ́de lọ́wọ́ ni o, wípé àwọn fẹ́ tètè mú àwọn tó fẹ́ dárúgùdù sílẹ̀ kó tó léètì jù. Kò sí tí fi ń ṣèyàn náà. Gbogbo àti bàbá wa Sunday Igboho sàmọ́ ń ṣe rally, tán mọ́ ń ṣèwọ́de, wọ́n máa ń lọ iléeṣẹ́ ọlọ́pàá, tán máa ń lọ ṣe register ń bẹ̀ pé a fẹ́ ṣèwọ́de lọ́jọ́ báyìí o, ẹ fún wa láàyè o, kò ní sí wàhálà o. Bó ṣe yẹ kó rí náà nù, kò sí wàhálà ń bẹ̀. Tẹ́ bá ti mọ̀ wípé kò sí nǹkan kan nínú kọ́bọ̀dù yín tẹ̀ ń fi pamọ́, ẹ̀rẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀rẹ̀ forúkọ sílẹ̀. Ṣùgbọ́n n ò rò páwọn eléyìí wọ́n fẹ́ forúkọ lẹ̀ o. Nítorí ẹ̀ nínú ọ̀rọ̀ tí Dèjì Adéyanjú sọ o, ọ̀kan nínú àwọn tí wọ́n ń ṣe agbátẹrù fún ìwọ́de yìí lórí ẹ̀rọ alátagbà Arise TV ló ti sọ o, níbi tó ti fẹ̀sùn kan ìjọba wípé ìjọba ti gbowó. Ó sì sọ wípé gbogbo àwọn tó rìn jìnnà sí ìwọ́de níwọ̀n ẹgbẹ̀ 6, ṣùgbọ́n tí wọ́n láwọn súnmọ́ Tinubu níwọ̀n ẹgbẹ̀je, wọ́n ní owó ni wọ́n lọ gbà. Níwọ̀n ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù náà ní Tinubu ló fi ń kó bílíọ̀nù fún wọn. Abájọ tọ́pọ̀lọpọ̀ wọn fi ń jáde tán fi sọ wípé àwọn ò lọ́wọ́ sí ìwọ́de o. Ṣùgbọ́n Dèjì Adéyanjú ṣàlàyé tó pọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó tún tẹnubá ààrẹ Tinubu wípé ọ̀rọ̀ ò tọ́ sí ààrẹ Tinubu lẹ́nu pé kán mọ́ ṣèwọ́de, wípé òun fúnra rẹ̀ gan ó ti ṣagbátẹrù wọ́de dáadáa lòdì sí àwọn ìjọba wọn. Láwọn rántí ti Jonathan wípé sébò ló ń pe àwọn èèyàn pé kán ṣèwọ́de, kán jáde kí wọ́n lé Jonathan kúrò lórí oyè. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n lé Jonathan, àwọn ọmọ Nàìjíríà sì tẹ̀lé pé ní ìsìn náà tó náà ti wá wà lórí oyè. Wọ́n wá ní oyè tó kára wó, wọ́n ní ó ti kára ẹ̀dẹ̀ báyìí náà o. Wọ́n ní àṣeélẹ̀ làbọ̀ àbá, wọn ní nǹkan gbìnà ká báyìí o, wípé lábẹ́ wọn náà bíjọba ò bá dá, wípé sẹ́ẹ̀ lè fi ìjọba Jonathan wé ìjọba Tinubu. Wọ́n ní láyé Jonathan gbogbo ẹ̀ sì rọrùn, ó dáa, ṣùgbọ́n láyé ìgbà yẹn wọ́n ń pè pé wípé kò dáa kán lé Jonathan. Wọ́n ní ní ìsìn tó ti wá worst, tí gbogbo ẹ̀ ti bàjẹ́, táwọn èèyàn wá ń pariwo pé ebi ń pa àwọn àti pé end bad governance. Wọ́n ní ní ìsìn náà wàá fẹ́ kàn ṣe ìwọ́de. Wọ́n láwọn ṣe ìwọ́de, yóò sì lé koko bí ojú ẹja, ṣùgbọ́n bó bá sọ lọ tó sọ́bọ̀ náà yóò tún ní alálàáfíà ní. Ṣùgbọ́n nínú ohun rẹ̀ ẹ̀ ti mọ̀ wípé eléyìí ó le o, alẹ́ koko alẹ́ tí mo ti mú, mi ò mọ mú kankan, omi ni mo mú ń bì. Nídìí èyí, ẹ jẹ́ àtẹ fọ́nrán sí, ẹ bá ń tẹ̀ sílé agbára ẹ ká gbọ́ ohun tí Dèjì sọ, Dèjì Adéyanjú.
Of course, protest continues. You cannot pull out of a protest that you did not organize, that you were not invited to join. And these are just hungry people who are being paid by the government to come on air and embarrass themselves and their families. So nobody's. The government is sharing billions. I've been sharing billions in the last 3 weeks to different groups, religious people, and all kinds of people, trying to get people to frustrate their protest. But you are going to see what's going to happen all over the country on the 1st of August. The government is going to learn a bitter lesson about taking the people of Nigeria for granted. Extremely, it's going to be extremely peaceful. Extremely. Nigerians are going to express themselves in line with Section 40 of the Constitution, that Nigerians have the right to assemble, to gather, and to express their grievances at government at all levels. And this is an inalienable right of every citizen of this country. The government cannot tell people when to protest or how to protest or how to complain about maladministration of the government, especially considering the fact that this president today was a perpetual protester. He's a man that has funded protests against government. He has always been in the opposition funding protests against government, and basically, because he has been doing it, I don't know how someone who has been funding protests no longer wants protests when he's now in the saddle of leadership. And because karma is a universal donor, You know, it must go round because you funded protests against the Jonathan government in 2012 when over subsidy removal. Today you have removed subsidy, and today you do not want Nigerians to protest. And they are calling, they've been calling groups for the past 3 weeks to the villa, to all kinds of places, to ministries, to give them money, to go and be organizing town hall meetings and all these things.
Has your group Been invited?
Severally, we have. Severally. We have declined. We have spoken to some people in government, and we have told them, we said, if you want this protest not to hold, remove fuel subsidy. ABC, things that will improve the life of people, not collect money, collect dollar from people in government, and you go on television and start embarrassing yourself.
Ṣùgbọ́n lára àwọn tó jókòó ní ìjókòó àgbà yìí pẹ̀lú oníròyìn kan ní Arise TV ló pera rẹ̀ ní president àwọn youth fún ẹ̀ka CAN, ìyẹn Christian Association of Nigeria. Wọ́n láwọn ò fọwọ́ sí wọ́de o. Kristẹni, ẹ wo ohun táwọn mùsùlùmí ń ṣe, ẹ̀wọ̀n tí kristẹni ń ṣe, wọ́n náà ti gbowó. Ẹ̀já gbọ́ lẹ́nu rẹ̀.
Whatever, me, I'm calling that there should be no protest because it will lead to loss of lives and properties. Let us engage the government and say, "Okay, Mr. President, the youth of this nation want to see you on Tuesday or Monday. We are calling on you, come and address us." Let's bring representatives from all the states, from all the civil society organizations, from every angle, both religious groups. Let us see if the president will not listen to us. I know the president.
What are you waiting for to call for that?
No, today we articulated our points.
I'd also like you to quickly respond to what Deji said, you know, that this government is spending billions of naira to induce people, groups like yourself, to pull out or distance yourself from the protest.
Thank God that you know CAN. Christian Association of Nigeria cannot even think of it that we are going to collect money from who? Who is going to give us money? Who is going to give CAN money? CAN will not do that. But now, wait, let me just say this. Nobody gave Youth Wing of CAN money or CAN to pull out of protest. We have never been involved in protest and we can never protest. What we will do is we will pray to God and commit our protest to God. God, please, this is what we need in the country. We believe in prayers and I believe God answers prayers. If we come, oh, that is it.
Ṣé ẹ ti rí iṣẹ́ tí gbọ́ báwọn kan yẹn ń fà sókè làwọn kan ń fà wálẹ̀? Wọ́n ní kẹrì mọ́ gbàdúrà. Ẹgbẹ́ CAN ló sọ bẹ́ẹ̀, youth leader àwọn CAN. Àwọn ò ní sọ nǹkan kan lé.
You see, Nigerians are tired of prayers for things that leaders are elected to do. Why don't you pray before? Why don't you be praying instead of going to go and go to the toilet to ease yourself and be saying God should come and help you ease yourself? Things that God has given you the capacity, the power. It's only in Nigeria. Nigeria is a world headquarters of fake pastors and 419s who stay on their pulpit and deceive people. A country where leaders are elected to do a job, they don't do it. Religious leaders will be telling you to pray for them. So you think God is that jobless to come and be helping your leaders to fix the country? So these are the people who they enable bad leadership and bad governance in this country. Why are Nigerians protesting? Very simple. It's because there's massive hunger, disillusionment, and discontentment in the country. That's the reason why Nigerians are protesting. This president, you say you want to dialogue with the president. Nigerians should come and sit on a round table with the president that on Wednesday, this same president on Wednesday, he sent an executive bill to the National Assembly. The National Assembly did accelerated hearing to extend the tenure of the IG in one day. And they even made mistakes in the amendment. They amended the sections that they made, they amended was wrong. And he did that just for nepotistic reasons. That's the reason why he did that. He did not send an accelerated bill to the National Assembly to end the suffering of Nigerians.
What makes you feel he has nepotistic Undertones?
The man is Yoruba. The man is Yoruba.
But that's a whole different conversation.
You see, the truth is very bitter.
I guess what you're saying
The truth is bitter. The truth is bitter, but somebody has to say the truth. This man is supposed to retire in a month or so. You are trying to extend his tenure. This is part of the reasons why Nigerians are protesting. When Buhari was here, carrying out nepotistic tendencies, we all condemned him.
Well, no, the constitution allows him to do
This man has come. This man has come. And he's doing worse than what Buhari did. Almost everybody, every key person in any government parastatal agency, the key positions are apportioned for Yoruba people. That is by the way.
That's not part of this, I mean, it's not part of Yeah.
That is, yes, it's not part of the discussion. But it is part of It is part of the reasons fueling the protest, because there's inequality, there's nepotism in government and around government, and the body language of the government supports that people are not being carried along in the country.
Or part of the demands.
Òun náà lẹ́tí báyọ̀. Wọ́n ní kẹrì mọ́ gbàdúrà, kẹrì mọ́ ṣàlùwàlà, kẹrọ ṣọ́ọ̀ṣì, kẹ́ gbàdúrà sọlọ́run wípé gbogbo ohun tí ó yẹ kí àwọn lídà yín ṣe pé ẹ filẹ̀, ẹ pé ẹ filẹ̀ fọlọ́run. Àdúrà tẹ́ ti ń gbà láti jọ. Ṣùgbọ́n mo fẹ́ràn èsì tí Dèjì fún arákùnrin yìí. Ó ní àwọn tí wọ́n ń gbé àwọn olórí ẹlẹ́sìn lọ́wọ́ láti ba ìlú jẹ́ rèé.
Òun náà lẹ ti gbọ́ yẹn o lẹ́nu ìkan nínú àwọn agbẹnusọ àti alẹ́nulọ́rọ̀ nínú àwọn tó ń ṣe agbátẹrù fún ìwọ́de yìí. Wọ́n ti sọ wípé àwọn ò bá ìjọba ná tán bí owó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ́jọ́ nǹkan ṣíṣe sí time yìí, wọn ò mọ bẹ́ẹ̀ ṣe ṣe o. Ṣé gbàdúrà kí ìwọ́de mọ̀ wáyé ni, àbẹ́yìn lẹ́sùn ọjọ́ yín síwájú? Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ṣe o, ṣùgbọ́n àwọn youth ti yarí o. Bẹ́ẹ̀ náà sì ni à ń gbọ́ tán ní káwọn èèyàn rè mọ́ ra oúnjẹ lé. Gbogbo iye tó bá bá lọ́wọ́ rẹ, rèé ra oúnjẹ lé o. Mo bẹ̀ ọ́ ní dákúndábọ̀, ra oúnjẹ lé o, kó o sì ra omi tó pọ̀ rẹpẹtẹ, ra omi tó pọ̀ rẹpẹtẹ. Nǹkan ò ní sẹ̀mí wa o. Ẹjá kó mẹ́wọ̀n, ẹjá wá bọ́ sórí ti àwọn ẹgbẹ́ MURIC, ẹgbẹ́ mùsùlùmí kan. Eléyìí yóò fẹ́ dájà lẹ̀ díẹ̀. Ìròyìn yìí yóò fẹ́ fa ìjà wo láàrin wa ń bí o, torí àwa ó sọ òkodoro ọ̀rọ̀, á kanjú abẹ́ ń kó bó ṣe ní bó ṣe rí tààràtààrà náà láti sọ. Á fi ọ̀rọ̀ wọ̀rọ̀, á fohùn wéhun, torí Yorùbá bọ̀, wọ́n ní tó bá jọun la fi wéhun. Wọ́n ní èpo ẹ̀pà jọ pósí ẹ̀ lè rí. Ọ̀rọ̀ tí MURIC sọ yìí, wọ́n ní ẹ má jẹ́ kán gbé fíìmù yẹn jáde o, ó tàbùkù ẹ̀sìn wa o. Gbogbo wa náà láti mọ̀ pé MURIC, wọ́n máa ń gbèsè ẹ̀sìn wọn lẹ́yìn, wọ́n mú ẹ̀sìn wọn níbàdà gan ni ó sì dáa, kò dàbí àwọn Kìrìsìtẹ́nì tó jẹ́ wípé kò sí. Ẹ wo lẹ́nujọ́ mẹ́ta yìí, a gbọ́ wípé nílùú Ìwó, mufti ti ń pèpè wípé kán kóbọn lé àwọn ọmọ lọ́wọ́, ó ti dá ọjà alẹ̀. Mi ò rí ọjà Kìrìsìtẹ́nì kan rí pé Kìrìsìtẹ́nì dá ọjà alẹ̀ fún àwọn aráàlú. Bàbá bá sọ síwájú, ẹjẹ́ á dá padà sẹ́yìn o. Ká máa gbé sórí òṣùwọ̀n. Wọ́n ń gbìyànjú, àwọn mùsùlùmí ń gbìyànjú lórí yẹn, ṣùgbọ́n eléyìí tí ẹgbẹ́ MURIC wá ń pariwo síta yìí, wọ́n pariwo dé ọ̀dọ̀ àwọn tó ń ṣe alábòjútó àwọn movie. Wọ́n ní arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Nancy Isime, wọ́n lóun ló ń ṣàfihàn tírélà yìí. Wọ́n ní fíìmù yìí ò tí ì jáde lóòótọ́, ṣùgbọ́n àwọn fọ́nrán pélébé pélébé tó máa ń gé ṣáájú bí fíìmù ó bá jáde, ohun tí movie ó bá jáde, tó máa ń pè ní tírélà, wọ́n lòun ni ó ṣàfihàn rẹ̀ lójú pópó ayélujára. Wọ́n lòun ló fà á tí ẹgbẹ́ MURIC tán fi ké gbàjarì sí àwọn alábòójútó àwọn tó ń rí sí ọ̀rọ̀ movie, sinimá àgbéléwò àti orí ìtàgé ní Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti ní kò yẹ kọ́rọ̀ yìí le tó yìí. Wọ́n ní ó ṣàfihàn ẹ̀sìn náà practically ní pé wọ́n ní ó ṣe àfihàn ẹ̀sìn yín practically bó ṣe rí gangan nù. Wọ́n ní pàápàá jùlọ àwọn Boko Haram tó jẹ́ ẹlẹ́sìn kan náà pẹ̀lú yín, wọ́n ní ṣe wọ́n ń gbébọn, wọ́n sì ń ju àdó olóró. Ṣebí kan náà ni ó di àdó olóró mọ́ra níbọ̀ ọ̀nà lẹ́nujọ́ mẹ́ta tó sì pààyàn. Wọ́n láwọn ẹlẹ́yà tán ṣàfihàn yìí, wọ́n ní ṣe bí ìbọn náà gbé lọ́wọ́, wọ́n ní kì í ṣàdó olóró. Wọ́n léwo ló le jù nù bá àtàdó olóró? Wọ́n ní ẹ̀yìn náà la bá ń bẹ̀ o. Wọ́n wá ní bẹ́ẹ̀ náà ní kí ló dé tí ẹgbẹ́ MURIC ò pariwo lé Mufti Ìwó lórí nígbà tó ní káwọn ọmọ lọ́ọ́ gbébọn lọ́jọ́ sí, wípé àwọn Kìrìsìtẹ́nì, àwọn kiriyó àtàwọn ẹlẹ́bọ pò ń lọ̀ta wọn, pé kán rè mọ́ kó àwọn ọmọ bọ́ ṣe ń gbébọn. Kì í sáwọn ọmọ yín náà ló gbébọn nù àwòrán yìí, àbí kí náà gbé lọ́wọ́? Kì í ṣèbọn ni. Nígbà tí Mufti sọ, wọ́n ní sẹ́ pariwo lé Mufti lórí. Wọ́n wá fẹ́ ṣe movie níbi tí àwọn ọmọ yín ti gbébọn, ẹ wá ń pariwo. Ìgbà tí kan nù yín sì ń sọ wípé kán lè mọ́ kó ìbọn lé àwọn ọmọ lọ́wọ́, ẹ sọ̀rọ̀ o. Wọ́n lábòsí lẹ́ ń ṣe, ẹ̀yin ẹlẹ́gbẹ́ mùsùlùmí MURIC. Wọ́n ní àbòsí ló bá ọ̀rọ̀ yín dé o. Wọ́n wá sọ pé kí ni tí Mufti sọ fi yàtọ̀ sí táwọn ẹlẹ́yà ṣe nínú àwòrán yìí?
Ẹ jẹ́ fún lápòjú ẹ̀ka gbogbo student ilé kí ó ẹ̀kọ́ wọn ní bá ṣe máa yìnbọn, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa jagun, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa wẹ̀. Ebi inú ẹ̀kọ́ tẹ́ gbọ́dọ̀ kọ́ wọn tó jọ̀ràn yàn láti lé òun ni bóòlù yẹn ṣe máa mú oògùn, bí yẹn ṣe máa wẹ̀dù àti bí yẹn ṣe máa sùt. Ókè bí wọn bá kọ́ lé bá ìyá rẹ̀ ọ̀mọ́ ilé kí ó mú mọ́ ọmọ ṣe ọmọ ilé kí ó kan tí ò lè sùt. Kí ni ń rò, kí ni ń wò? Yorùbá mi yìí.
Yorùbá rẹ kúkú yé wa o, ó ṣẹ̀ṣẹ̀ yé wa ni, ṣùgbọ́n àwọn MURIC ní òye rèé sọ fáwọn MURIC pé nǹkan dá sí òun kò yẹ kán dá sí, torí ìwọ ló ní káwọn ọmọ rè mọ́ gbébọn. Wọ́n wá ní báyìí o, àjọ tó ń ṣàmójútó eré fíìmù àgbéléwò àti ti sinimá, ìyẹn National Film and Video Censor Board, ti ní kí MURIC lọ fọkàn balẹ̀, kí wọ́n rè fẹ̀dọ̀ lórí òróǹro wípé wọn ò tí ì gbé sinimá náà jáde, àti wípé ẹ fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébò sí i, ṣebí fíìmù náà ò tí ì ní àkọọ́lẹ̀ ní ọ́fíìsì àwọn. Kán tó gbé fíìmù jáde Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ gbé dé ọ́fíìsì àwọn káwọn yẹ̀ wò fínífíní. Ṣùgbọ́n ẹ má jẹ́ tàn yín o, kì í ṣe gbogbo fíìmù náà ń gbé ọ́fíìsì wọn nísìnyí o.
Ọ̀pọ̀lọpọ̀ fíìmù náà release mọ́ Nàìjíríà o, tó jẹ́ pé orí ẹ̀rọ ayélujára lẹ́tì mọ́ wò. Ẹ wà ní kí Netflix kọ́mọ́sọ ẹ̀. Àwọn èèyàn tí ń wo Netflix, kò sí bẹ́ẹ̀ ṣe ban ẹ̀ tó gbogbo ìgbà tẹ́ ó dá ẹja gbọ́n tí àjọ censor board sọ. Wọ́n ní àwọn wo fíìmù náà fínífíní, àwọn ṣàyẹ̀wò rẹ̀ tán bá ti gbé jáde. Wọ́n ní àwọn sì ṣètò gẹ́gẹ́ bí òfin àwọn. Wọ́n ní kì í ṣe òfin mùsùlùmí làwọn ó lò, kì í ṣòfin Islamic. Wọ́n ní òfin àwọn làwọn ó tẹ̀lé. Ṣùgbọ́n nǹkan kan ni kò yé èmi o lórí ọ̀rọ̀ yìí. Tí fíìmù yìí bá lọ jẹ́ ìtàn tó ṣẹlẹ̀ sí èèyàn ńkọ́? Sí ẹgbẹ́ MURIC ò nìkan mọ́ gbé jáde tó bá jẹ́ pé kì í ṣe ìtàn àròsọ, tó jẹ́ ìtàn tó ṣẹlẹ̀? Àbí ẹ̀tọ́ wo ni MURIC ní láti sọ wípé fíìmù kan wọn gbọ́dọ̀ gbé jáde, fíìmù kan kò tàbùkù lu àwọn? Àbùkù kí ló tàlù yín? Ṣùgbọ́n àwọn ọmọ Kìrìsìtẹ́nì kan náà ti gbóríyìn fún àjọ MURIC o, pé wọ́n ti Rájí ṣubú. Wọ́n ní àìmọye fíìmù ló jẹ́ wípé aṣọ sister náà ń wọ̀ tán fi máa ń ṣaṣẹ́wó soríṣiríṣi nínú eré tí àwọn Kìrìsìtẹ́nì ò sì ní sọ̀rọ̀ tán ń wò bí ẹran orí rẹ̀ sì. Ṣùgbọ́n tèmi lérò ní wípé ká sọ wípé wọ́n fi àbòsí kún ọ̀rọ̀ yìí ni, gbogbo ayé ni ò bá gbèsè yìí MURIC wípé àá, báwo lẹ ṣe máa máa ṣàfihàn nǹkan báyìí? Báwo lẹ ṣe máa máa ní káwọn ẹlẹ́yà máa gbébọn? Ṣùgbọ́n nítorí àbòsí tiwọn náà, ìṣẹ́jú wa náà ṣe pàdé wọ́rà, MURIC ò jáde. Ìṣẹ́jú wa ni Mufti Ìwò kò tí ì pẹ́. Ẹ lọ ṣẹ́ ẹ lẹ́ẹ̀gbọ́ ni? Ẹ lẹ́ẹ̀gbọ́ pé Mufti sọ wípé kán rè mọ́ gbébọn. Ebi bọn làwọn ẹlẹ́hà yìí náà, ebi àwọn ọmọ yìí lẹ́lẹ́hà yìí, ebi bọn náà gbé dání. Ní tí Mufti sọ ló ń sẹ̀ tó bá bá yín fi ṣe fíìmù, kí ni fi ń ṣe èèyàn? Torí ẹ̀ mo sọ pé lórí ìròyìn tá a fẹ́ kà yìí, lórí àlàyé rẹ̀, ó ṣeé ṣe ká jà, torí ẹ̀yin mùsùlùmí mọ̀ pé gbogbo mùsùlùmí kọ́ ni yóò fọwọ́ sí kán pààyàn o. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ̀ fọwọ́ sí náà, ẹ̀ ń wòran jù. Wọ́n ti ń ba ẹ̀sìn yín jẹ́, wọ́n ti ń fi jihadisi, wọ́n ti ń fi ba ẹ̀sìn yín jẹ́. Ẹ jẹ́ á sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Èmi ò hate mùsùlùmí o, mi ò kórìíra. Mo ní àwọn mùsùlùmí lẹ́bi gan gidi ni, nínú mùsùlùmí mo ti jáde. Ṣùgbọ́n àwọn aláyébàjẹ́ tí wọ́n ń ba ẹ̀sìn jẹ́ yìí, tán ní káwọn ọmọ rẹ̀ mọ́ gbébọn, wọ́n wá fẹ́ fi ṣe fíìmù. Ẹ wá ń ké gbàjarè, ẹ ń kéke àbòsí. Ẹ fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébòsí, ẹ fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébòsí. Bá sì rí la ṣe mọ́ kanjú abẹ́ ń kó ṣé tí Mufti sọkọ́ ni ó ń ṣẹlẹ̀ nínú fíìmù. Ẹ já kò lórí ẹ̀járe. Olóye lọ̀rọ̀ òye, ọ̀mọ̀ràn ó sì mọ ìtumọ̀ níta bá ń sọ. Ó dá o ní báyìí, ẹ já bọ́ sínú ìròyìn tí àwọn ọmọ yahoo yahoo. Wọ́n ń ba ojú wa jẹ́ gidigidi ni. Wọ́n ń gbogbo òlú náà ti ń ṣe, wọ́n ń ṣe ńlẹ̀ Yorùbá, wọ́n ń ṣe ńlẹ̀ Ìgbò, àwọn Haúsá gan ń ṣe ní ọ̀rọ̀ yahoo yahoo. Ṣùgbọ́n ọgbọ́n tó wá ń dá ní ìsìn, wọ́n sọ pé àwọn náà ti wá ń dá ọgbọ́n kan ní ìsìn débi wípé àwọn náà ń ṣe bí wọ́n ń ṣe bí àáfàá, wọ́n ń ṣe bí pásítọ̀. Yàtọ̀ sí yẹn, wọ́n tún ní site ni wọ́n lọ múlé sí, site ní inú aginjù, wọ́n jìnnà sí ìlú, ibi táwọn mọ̀ pé àwọn ọlọ́pàá ò ní lè dé, àwọn EFCC ò ní lè dé, inú site lọ́hùn náà rè múlé sí. Ọmọ kan ló sọ ohun tí ojú rẹ̀ rí ní ìpínlẹ̀ Imo. Òun la fẹ́ fi story rẹ̀ ta fẹ́ fi kọ́gbọ́n lórí ìròyìn lónìí. Ìròyìn náà là ń ká o, ṣùgbọ́n lára àròyìn tó ní àtú àṣírí àwọn yahoo yahoo àti mọ́ ń tẹnumọ́ wípé ó lè ní yahoo yahoo, kò sí nǹkan méjì, ó lè ló lè jẹ́. Bó bá dàrán borí, aṣọ olè náà dàbóra. Gbogbo àwọn tẹ́ rí tán wọ́n dédé gbé mọ́tò wá sórí ẹ̀rọ ayélujára wọn, ó lè lọ́pọ̀lọpọ̀ wọn tó jẹ́ pé wọ́n kàn dé owó kàn dé dédé tó ń gbà mí mọ́ wọn wo gbogbo àwọn tó láwọn ọmọ Nàìjíríà tán láwọn fẹ́ ṣèwọ́de lòdì sí ààrẹ Tinubu yìí, tó yẹ pé bẹ́ẹ̀ bá dé orí ẹ̀rọ ayélujára, bẹ́ẹ̀ bọ́ bá mọ̀ pó lè nìyàn tàbí ọwọ́ rẹ̀ ò mọ́, wọ́n tún máa ń ṣe abẹ́rísà fún un. "I want to be like you," wọ́n ṣe máa ń sọ ni ní gbogbo comment wọn. Ẹni tó bá sì ń wá justice, owó ẹ̀ ń láti clean. Bẹ́ẹ̀ náà làwọn òbí tó ń gbèsè wọn lẹ́yìn. Ọmọ tó ń sọ̀rọ̀ yìí tá a fẹ́ fi ṣàkàwé yìí, tá a fẹ́ fi ṣe àpẹẹrẹ, ó ní ìyá àwọn máa ń gbàdúrà fún wọn, máa ń lọ ṣọ́ọ̀ṣì rẹ̀ gbàdúrà fún òun ni pé wọn ò ní mú òun o. Ó ní kò pẹ́ kò jìnnà níyà náà lálàá, Ọlọ́run fi hàn pé ọ̀dọ̀ òun náà lọ́mọ gbàdúrà wá lórí ọmọ rẹ tí ń jalè, tí ń gbá àwọn òyìnbó, tí ń gbá àwọn èèyàn. Wọ́n sì ti wá ń gbá ọmọ Nàìjíríà náà báyìí. 62 billion kan ni wọ́n ní wọ́n gbé nínú báǹkì kan ní Nàìjíríà, 62 billion. Ẹlẹ́gbẹ̀sán ntóyìnbó ṣe fáwọn baba ńlá yín. Baba ńlá baba rẹ wo ni òyìnbó ṣe nǹkan fún tó tí wọ́n wá ń gbẹ̀san, tó ń folè gbẹ̀san?
Tó ń fi olè gbẹ̀san, olè ọ̀fọ́n, olè tí ń burú ju tàwọn olóṣèlú lọ. Ọlọ́run wá sọ fún ìyá yìí pé wọ́n fìràn hàn ọmọ tó ọmọ mú àdúrà rẹ̀, tó ọmọ mórúkọ rẹ̀ wá síwájú mi. Ó yá, wọ́n mú láìpẹ́ yìí, àfi kó yá jáwọ́ ń bẹ̀. Ọlọ́run fàánú hàn, ṣùgbọ́n a dúpẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ́yìn àìrímú rẹ̀ náà ló já lè gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ó nígbà táwọn EFCC dé, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí í da gbogbo ẹ̀ bólẹ̀ ní àti ìbọn àti ó ní wọ́n bẹ̀rẹ̀ sí í da gbogbo ẹ̀ tán, da gbogbo ẹ̀rú tán, wọ ojúlé sójúlé. Ó nílẹ̀ rù ń bóun. Ó ní fóònù òun tó ń fi ṣe iṣẹ́ ìdágìrì, iṣẹ́ yahoo yahoo. Ó ní àkọ́kọ́ ẹ̀rù tó ń bò ní pé kán mọ́ kà mọ́ lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, tán báyìí lè gbà yàtọ̀ sí pé wọ́n máa mọ́ òun, pé gbogbo àtúbọ̀tán òun, gbogbo iṣẹ́ tóun ti fojú ọwọ́ ṣe, òun máa fẹ̀yìn ọwọ́ dànù. Ìtumọ̀ rẹ̀ nù. Kẹ́ ẹ bá mọ̀ wípé nínú wọn fẹ́ mú yẹn náà, kò fẹ́ fi kinní yẹn lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn profile tẹ́rí lórí Facebook yẹn tó máa gbé picture obìnrin òyìnbó sí, tó sì máa jẹ́ Nàìjíríà náà wà, táwọn ọmọ yẹn máa parọ́, àwọn wà yunifásitì kan ní Oxford, àwọn wà kínní kan, wọ́n ń fi gbowó ni. Wọ́n láwọn language tó ń lò, píkà, àwọn tó ń gbowó fún ọkọ̀ nù, gbẹnu sí oríṣiríṣi languages náà ń lò. Àwọn ọmọ yìí, àwọn òbí sì mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló mú ọmọ wọn lọlé aláàfáà, ẹ mọ̀ bá ń ṣiṣẹ́ yahoo fún. A ti gbọ́ rí lórí ẹ̀rọ ayélujára táàfáà ń sọ wípé kí wọ́n á mọ̀ bóun òun ṣiṣẹ́ yahoo. Àwọn olórí burúkú. I'm sorry to use that language, ẹ mọ̀ bínú, ẹ bá ń gbà bẹ́ẹ̀. Káàfáà mọ̀ sọ àfáà, kí ló wá fẹ́ sọ fún kínní? Àìmọye àwọn oníṣẹ́, àwọn pàìtọ́ aláṣọ funfun náà tó jẹ́ pé ọ̀dọ̀ wọn náà ti lọ ń ṣiṣẹ́ iṣẹ́ tó ọ̀sẹ̀ tí ń mí, ọ̀sẹ̀ tí ń mí fáwọn ọmọ. Wọ́n ti sọ ọmọdé, wọ́n ti sọ àwọn ọmọ di, wọ́n ti sọ ọgbà àwọn ọmọ di ritualist tán. Ó ní lọ́rọ̀ kan, ó ní bá ṣe jálẹ̀kùn, ó ní kán tó jálẹ̀kùn wọlé ló ń bá mú láìlọ́ọ̀nù táwọn ń pè lọ́ra nílùú òkè. Ó lè mọ̀ yí àwọn ará Èkó, ọ̀rá làwọn ń pè láìlọ́ọ̀nù. Ló bá yí fóònù ẹ̀ mọ́ láìlọ́ọ̀nù bíi mẹ́ta, ló ń bá wá ibi tí páìpù ló ti lójú páìpù gbẹ́. Ó lóun ò tiẹ̀ mind pé ó súnmọ́ lè gbẹ́, ló ń bá tìbọnú ẹ̀, ló ń bá dé pa ibi tí páìpù tóun ti lè yọ síra wọn, ló ń bá dé, ló ń bá sáré sáyẹn rẹ̀ nú bẹ̀rù bojo náà. Nígbà tí wọ́n á jálẹ̀kùn wọlé báyìí náà bá ní, "Ta ni ọ́? Ọmọ yahoo yahoo ni?" Olóhùn ìsọmọ yahoo yahoo. "Fóònù rẹ̀ dà?" Òun ò ní fóònù. "Kí ló ṣe fóònù rẹ̀? Òrówó rà ni?" Òun sọ́ọ̀nù ni, ó jábọ́ lápò òun jẹta. Náà bá wọlẹ̀, náà bá wo ibi tí wọ́n ti chájà bọ̀, náà bá ń wo chájà tó tan náà blue pé, "Ah, kì í ṣe chájà fóònù lélẹ́yìí ni? Ṣé bó lóòní fóònù ni? Kí ló dé? Kí ló ti chájà bọ̀? Kí ló fi ń chájì solar?" Náà bá ìgbámú ìgbájú, náà bá dáàbò wèrè lórí ẹ̀ bá pé ó lóun jábọ́ díẹ̀ ló kù. Ọlọ́run sàkó ń yọ, wọn rí fóònù, wọn rí ẹ̀rí kankan pé òun ṣe yahoo yahoo. Pé ṣùgbọ́n wọ́n kó àwọn èèyàn àtàláìṣẹ̀, pé ọmọ kan wà tó wá bá ẹ̀gbọ́n rẹ̀ lọ́lùdé, ló bá rè wo fíìmù lọ́dọ̀ àwọn àtìláwì nínú yàrá wọn. Ibẹ̀ làwọn EFCC dé bá gbogbo wọn náà kó. Kí ló kàn wọ́n pẹ̀lú pé wá wo fíìmù? Ẹ̀gbọ́n rẹ̀ ń wá kiri báyìí. Ó ní kété tán lọ tán lòun bá pe ìyá òun, lòun mú fóònù jáde, lòun bá pe ìyá òun. Bóun ṣe ń fọwọ́ kó gbẹ̀ kúrò lára láìlọ́ọ̀nù fóònù náà rè, lòun bá pè pé, "Mọ́ mi, àlàtẹ́ ẹ láwọn ó ṣẹ díẹ̀ ló kù." Níyà ń bá ń sunkún. Mo ní yóò wà á sunkún gbóúnjẹ fún ọ lẹ́wọ̀n bó o bá jáwọ́ ń bẹ̀. Kì í sọ̀rọ̀ èpè, yóò sunkún wá gbóúnjẹ fún ọ lẹ́wọ̀n bó o bá jáwọ́ ń bẹ̀. Kí láì kí ni gbogbo eléyìí? Ògbà excuse tẹ̀sí mọ́ give náà ni pé kò ṣiṣẹ́ ń gbòòrò, ìjọba ò pèsè iṣẹ́. Monetization Facebook tó wá ń ta kò tó ṣẹ́. Gbogbo energy tó ń lò lórí yahoo yahoo, dá sórí Facebook. Àìmọye nǹkan ló lè ṣe lórí online tí ì ṣe Facebook nìkan. Ẹ máa bá ọmọ yín wí, olè làwọn ọmọ yín, wọ́n sì ń tẹ̀lé yín lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ń tẹ̀lé yín lọ mọ́sálásí. Olè ní olè, olè olókọ méjì, yahoo yahoo, olè. Ara tó báyé Nàìjíríà jẹ́ débi tó dé náà rèé. Àwọn tó bá ń travel, wọ́n mọ̀ túmọ̀ ẹ̀. Àwọn tó ń travel, wọ́n mọ̀ túmọ̀ wípé páálí Nàìjíríà kò jẹ́ nǹkan kan. Ara àwọn yahoo yahoo yìí ló báyé Nàìjíríà jẹ́. 63,000 profile lórí Instagram, Facebook, WhatsApp tó fi ń ṣe yahoo yahoo. Ó ní Facebook tó tì pa, ojú ò tì yín. 63,000. Wọ́n mú yín o, ọwọ́ bá yín. Ọlọ́run jẹ́ kán mọ́ rí yín mú. Ẹ̀rí mọ́ ipò tó, Ọlọ́run jẹ́ kán mọ́ rí yín mú láṣẹ Ọlọ́run Èdùmàrè. Wọ́n mọ̀ mú yín torí àwa ò ní sí lẹ́yìn ìka kan, a ní gbèsè yín ìka kan. Ó dá o, ìròyìn míì tá a mọ̀ pé inú yín ò ní dùn. Gbogbo ẹ̀yin ìyá tí àwọn ọmọ yín ṣe yahoo yahoo, àárò ògùn ẹ̀ sí o, ẹ̀ gbà bẹ́ẹ̀ náà ni o. Ẹ mọ́ bínú sí a, tó ọ̀rọ̀ bí ṣe mọ́ korò nù.
Wọ́n ní bọ́mọ ìyá méjì bọ́n bá wọlé tán rẹ́rìn jáde, wọ́n parọ́ fúnra wọn ni. Ṣùgbọ́n bá a bá lejú koko jáde àti sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ó dá báyẹn já mẹ́nu lé ìròyìn eléyìí o. Ó ń jọ bí ẹni wípé ìjọba àpapọ̀ wọ́n ti ń ranjú mọ́ àwọn àwa tá a wà ní diaspora. Wọ́n ní akówó ọwọ́ wa wá o. Wọ́n ní ẹ̀yin ti diaspora, a ní òó à ń jẹ́ yín o, ìpè tayé la jẹ́, kì í ṣe pé tọ̀run o. Ìjọba ní ń pè wá, ìjọba Tinubu. Wọ́n bá yín wí bí jọ má lè ṣe bí ọ̀gọ̀rọ̀. Wọ́n ní kẹ́ má ṣe bí ọ̀gọ̀rọ̀ o. Wọ́n ní àwọn ti gbé ètò kan kalẹ̀ ní ìsìn, $500 million bond, government bond. Táwọn tó ń jẹ́ bond kì í ṣe James Bond yìí o. Ẹlòmíì ti wo àwọn tó àwọn àgbàlagbà nu wá ń bì, wọ́n ti wo 007, wọ́n ti wo pa James Bond. Kí làwọn ọmọdé ìsìn wò ní ìsìn? Spiderman, Spiderman iná ń wò ní ìsìn nù. James Bond ayé ìgbà náà, ẹmọye àwọn tó ti ṣe James Bond láti ìgbà tó ti ń ṣe bọ̀, támọye wọn, ẹ bá ń kó sábẹ́ comment section. 007, wọ́n ní kì í sóhun o. Bond tíjọba máa ń tà bí ìgbà tí èèyàn bá fẹ́ ṣe ìdókòwò, pé ẹ wá, bí ìgbà tí èèyàn bá fẹ́ ra share náà ni, ṣùgbọ́n kì í ṣe share, bond ní tìjọba. Wọ́n ní kẹ́ ẹ kówó wá láti ìlú òyìnbó. Wọ́n ní látìgbà tí àjọ World Bank, ìyẹn báńkì àgbáyé, tán ti fi tó àwọn létí, tán ti gbé sáwọn létí ní bíi oṣù mélòó kan tó kọjá, ẹ̀ mọ̀pá náà múrò yẹn wá fún yín, tán sọ pé owó tó ń wọ Nàìjíríà láti diaspora, wọ́n ní ó tó paná òṣì. Nígbà téèyàn bá fẹ́ bu omi paná, wọ́n ló tó paná òṣì àti iná àìní ní Nàìjíríà, tí Nàìjíríà, tíjọba Nàìjíríà bá lè bójú síbẹ̀ kán invest sí. Mo wá lérò wípé ìmọ̀ràn yìí ní ìjọba Tinubu gbọ́ báyìí ó tán ni ó dáa. Àwọn náà ó try, àwọn ó gbìyànjú bẹ̀ táwọn ará diaspora bá gbọ́. Ìtumọ̀ rẹ̀ náà ni wípé wọ́n ń kíra fáwọn táwa ní diaspora ni. Ọlọ́run ọba, nínú ọrọ̀ ajé Nàìjíríà, táwọn bá fi ti àwa táwa ní diaspora ṣe, ọrọ̀ ajé Nàìjíríà ò lè lójútùú, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ forex, foreign exchange, tó ní í ṣe pẹ̀lú dọ́là, tí dọ́là sì na náírà pa. Ẹ wo náírà bó ṣe ń fìdí rẹmi, kò stable, ìkàn jó lọ, ń jó lọlẹ̀, ìkàn jó rẹ̀yìn, iná rẹ̀ kàn jó rẹ̀yìn. Wọ́n ṣe kówó sínú forex kìíní tó, wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀ tó, wọ́n ṣe ń ta petrol tó ń kó jẹ. Ẹwà ẹwùjọ ayé wọn lóde. Àwa tá a wà ń lo òyìnbó tó ń pè ní jápa, àwa la tún fund wọn. Wọ́n ti wá fẹ́ gba ìmọ̀ràn World Bank, wọ́n fẹ́ fowó wa, wọ́n fẹ́ fi lé òṣì kúrò Nàìjíríà. Ìjọba, ó jẹ́ ìrántí àwọn tí máa ń fún àwọn oníbàárà lówó, owó kúkú lọ kárùn lọ, tán wọ́n fi owó yẹn gbogbogbò ara, mo kúkú lọ, mo kárùn lọ, ohun tá a ṣe fún nínú Nàìjíríà. Ìkọ́kọ́ ò ní kúnú wa, kò ní kúnú ẹ̀yin tẹ́ ń wò mí. Àwàdà la fi inú ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ ń jọ bẹ́ẹ̀ nítorí àròkò tí ìjọba Nàìjíríà ń pa ní ìsìn ni wípé wọ́n láwọn fẹ́ ta $500 million bond fún ẹ̀yin àwa tá a wà ní òkè òkun. Wọ́n sì ní dọ́là láàrà, wọ́n sì ní ìdíyelé dọ́là ní òní, kì í ṣe náírà. Nídìí èyí, wọ́n lẹ́ẹ̀ nídìí láti bẹ̀rù. Ṣe mọ̀ pé àwọn tó lọ ń ra share GTB náà ń ta share ní ìsìn, náírà náà ń rà. Mo wo share ń báyìí, mo ní, ah, ṣé kí n ra share yìí? Ṣé n rà? Ó dùn ra omi ò ní ká ẹ mọ́ra ẹ̀yìn tẹ́ bá fẹ́ ra o. Ó dáa, orange kìíní kan náà ń pè ń wà bọ́n polówó ń bì. Ṣùgbọ́n nígbà tí mo wo wípé ìdíyelé náírà ni, tí náírà sì ń fìdí jálẹ̀, mo ní wọn rà, wọn rà. Ṣùgbọ́n eléyìí tán sọ wípé dọ́là yìí ni, tó jẹ́ pé dọ́là ló sì ní orí ìtàgé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, dọ́là sì na náírà pa. Wọ́n bá dé lọ́la tán ní náírà ó gbé pẹ́ẹ́lí díẹ̀, kó kílẹ̀ tó tó súkó tó mọ́, dọ́là tó sì ná pa. Nídìí èyí, mo fọwọ́ sí i ń tèmi o. Mi ò ní kẹ́yìn lọ rà o, èmi fọwọ́ sí i, mo lè ra bond yìí nídìíyelé dọ́là. Kò sí báyé dọ́là ṣe fẹ́ bàjẹ́ tó lè wọlé. Ó kàn jẹ́ wípé bond long term kìíní ni bond, kó tó lè terminate ẹ̀, tó bá ti tọ́ ọ̀bọ̀ báyìí, àbí ò mọye yíyá ẹ̀, bóyá ó ṣeé ṣe kó mọ súnmọ́ bí ọdún 5 o, ṣùgbọ́n n ò lè sọ kí n mọ́ confuse yín. Àwọn míì ní ọlọ́dún kan wà tó lè terminate ẹ̀ pé o ò ṣe mọ́, tó sì gba ojú owó rẹ̀, ó tún gba èrè tó bá bá wá. Ṣùgbọ́n eléyìí, wọ́n fẹ́ lo owó yín, owó wa tá à ń pa ń bí, owó struggle, owó inú òtútù, owó inú oòrùn nígbà summer, owó inú òtútù nígbà winter, àti owó humidity nígbà tí ooru mú, tí oòrùn kàtàrí, tí ò sí atẹ́gùn nínú oòrùn yẹn. Gbogbo ẹ̀nà ní kẹ́ kó wá gbogbo owó àwọn tí ń fọ̀gbẹ́ arúgbó. Wọ́n ní owó ògbẹ́ ìrùn wọ́n nínú ìgbẹ́ lówó wà.
Wọ́n ní gbẹ̀rún lóòótọ́, ṣùgbọ́n owó rẹ̀ ìrùn. Wọ́n ní kẹ́ ẹ kó jọ, kẹ́ ẹ wá fi ra bond. Wọ́n ní gbogbo eléyìí tẹ́ ẹ rè ń ṣe investment lókè òkun, tẹ́ ẹ ń gba dọ́là, tẹ́ ẹ ń fi tẹ́ ẹ tún ṣe investment dọ́là tó wá jẹ́ lókè òkun lẹ ti ń ṣe. Wọ́n ní kẹ́ ẹ mọ̀ sí ẹ wá ṣe Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n ìdókòwò dọ́là náà ni. Irú àwa tá a ti ẹ̀ ná euro nísìn, yóò tún gbé pẹ́ẹ́lí díẹ̀ sí i, torí wọ́n bá fi lè ṣéǹjì owó wa sí dọ́là báyìí, yóò tún pọ̀ sí ni, torí euro ju dọ́là lọ. Àwọn tó tiẹ̀ wà ná pounds ní UK, àwọn wọn rówó gbà dáadáa. Wọ́n ní ìgbésẹ̀ tí ìjọba Tinubu gbére o, lábẹ́ àkóso àti àmójútó gómìnà báǹkì tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn CBN, ìyẹn bàbá wa Cardoso, Cardoso náà ni, pé àwọn ti ṣetán láti gbé ìdókòwò tí iye rẹ̀ jẹ́ $500 million bond láti fún àwọn ọmọ Nàìjíríà tẹ́rù ń bà láǹfààní àti dókòwò níye ìdíyelé owó dọ́là, àwọn tẹ́rù ń bà láti dókòwò ní náírà ni o. Wọ́n ní eléyìí yóò ṣe àfikún iye dọ́là, yóò jẹ́ kí owó Nàìjíríà gbé pẹ́ẹ́lí sí i nínú àpò ìṣúra rẹ̀ tó jẹ́ federation account, àti pé àwọn báǹkì àgbáyé máa rí gẹ́gẹ́ bí owó àwọn ọmọ Nàìjíríà tí kìí ṣe owó òkè òkun. Wọ́n ní kì í ṣe owó òkè òkun náà máa rí. Wọ́n ní wọ́n máa rí gẹ́gẹ́ bí owó àwọn ọmọ Nàìjíríà, ṣùgbọ́n tán wà lókè òkun. Wọ́n ní eléyà jẹ́ kí ọrọ̀ Nàìjíríà tó pọ̀ sí i. Wọ́n ní gbogbo iye owó tó ń wọlé sínú ètò ọrọ̀ ajé ìjọba láàrin oṣù 3 ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, 2024, jẹ́ $282 million. Ṣé ti gbọ́? Gbogbo owó tó bọ̀dì láti òkè òkun, àwa tá a wà ní Europe, àwọn tó wà ní Canada, àwọn tó wà ní Russia, àwọn tó wà ní United States of America, àwọn tó wà ní UK, àwọn tó wà ní Japan, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àwọn tó wà ní Bahrain, àwọn gbogbo bí táwọn Nàìjíríà wà, àwọn tó wà ní Kútọ́nù bẹ̀rùn, àwọn tó wà ní Ghana, wọ́n ní gbogbo iye owó wa tí ń wọlé látàrí wípé à ń fowó ránṣẹ́ sílé, wọ́n ní àtàwọn tó fẹ́ kọ́lé, ẹni tó fẹ́ ṣe business, ẹni tó ń fowó ránṣẹ́ sẹ́bí rẹ̀, ẹni tó ń bu àwọn èèyàn lówó, wọ́n ní iye rẹ̀ jẹ́, àtàwọn tó ń fowó s'account. Ẹ mọ́ sì gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ń fowó s'account o, wọ́n ń freeze account báyìí o. Ìwọ tó ń da owó sílé, tó ń ṣe exchange rate, o ti rówó ọ̀fẹ́, wọ́n ń freeze account o. Account tó bá ti dormant àbí tó ní àmúyẹ tó yanrantí lórí ọ̀rọ̀ BVN rẹ, lọ wo bí àwọn ọmọ Nàìjíríà ṣe ń tú yẹ̀yẹ̀ tí wọ́n sáré lọ ń ṣe ọ̀rọ̀ BVN. Mọ̀ jẹ́ kí wọ́n wọ́ owó rẹ o, wọ́n máa ti owó rẹ pa, owó ló fi wá sí padà, yóò sì nídìí kó lọlé. Tètè ya mọ́ transfer owó jáde ń bẹ̀ o látòrí ẹ̀rọ ayélujára rẹ. Mọ́ kàn mọ́ kówó síbẹ̀ kó lóun kówó pamọ́, mọ́ transfer owó jáde ń bẹ̀ o. Ó dáa, èmi sọ tèmi, mo sọ fún ọ̀hún gbogbo ìlàgùn rẹ látijọ́ yìí tó ń jẹ́gbádùn rẹ̀, tó ń fi kó èrè lórí bí náírà ṣe ń lùgbàdì ìjákulẹ̀, má jẹ́ kí wọ́n fi owó rẹ̀ tàfàlà o. $282 million ní gbogbo owó láàrin oṣù 3 ní o, the first quarter of the year, oṣù 3 péré, January, February, March. Wọ́n ti sọ April, May, June, July látún ti fẹ́ẹ̀ ló tán yìí. Lọ́n ló mọ iye tán gbé jáde. Bí ó bá fi di ìparí ọdún, iye tó wọ Nàìjíríà láti diaspora kò ní mọ́ wọn bá. Àwọn diaspora à ń fowó ránṣẹ́ sílé o. Owó àyá náà wà ń bẹ, torí àyá náà wọ́n fowó ránṣẹ́ sílé. Ọ̀pọ̀lọpọ̀ gbọ́n wọn tún máa yá lórí ìkànnì yìí o. Ẹ̀tàn gbọ́ àyá, ẹ̀ gbọ́ àyá. Kí ni túmọ̀ àyá? Ẹ bá ń kọ́ sábẹ́ comment section, èyí tẹ́ ẹ gbọ́ Yorùbá dáadáa. Ta ní dá àyá gan? Kí làyá? Ẹ bá ń kọ́ sínú comment section. Ẹ̀kàn wọ́n gbọ́ àyá bẹ́lẹ̀, ó béèrè gbogbo ó tiẹ̀ ti wá dàsà láàrin àwọn ti Amẹ́ríkà àti ti UK, àwọn ti Germany náà ti fẹ́ gbà nísì. Ẹ sáàyà ti bẹ́ẹ̀lẹ̀, wọ́n mọ̀ bíra wọn ni sáàyà ti bẹ́ẹ̀lẹ̀ sáàyà. Àwọn ìyá wọn, wọ́n mọ̀ pè mí báyìí, wọ́n mọ̀ rẹ́rìn, wọ́n mọ̀ send voice note mọ̀ ni. Ìgbà mi ẹlòmíì ó pè mí, yóò mọ̀ gbọ́ ìròyìn àyà lọ. Ó ní sẹ́yìn gbọ́ lábẹ́lẹ̀? Mo ní mò ń gba àyà. Mr àyà ní kí yín o. Mo ní ẹ lówó, ẹ bímọ, ibà ròyìn ẹ yọ̀ọ̀dà fún yín, òye tẹ́ fi mí jẹnu. Nítorí ẹ̀yin ti diaspora, ẹ̀ mọ́ fìrà yín ṣeré o. Ọ̀gá nìkan láwùjọ òkúta o. Ẹni tó bá ní ti diaspora pé wò ní ti diaspora ṣe jẹ́ nínú ọrọ̀ ajé Nàìjíríà, onítọ̀hún kò mọ tí ń sọ. Kórè ìsinmi agbájá, kórè ìsinmi rascality. Kò ní jùbà lọ lórí ìròyìn yẹn o. Ní báyìí, ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ó ní ti orí ìwọ́de náà ni o, nítorí wípé ọ̀gbẹ́ni tí gbogbo ayé mọ̀ sí Reno Omokri, Nàìjíríà náà ti mọ̀ ẹ́, tí ó ti fi ìgbà kan jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ ààrẹ kan, ààrẹ ìjẹta, ìyẹn Jonathan lórílẹ̀‐èdè Nàìjíríà, ló fi léde wípé ìpínlẹ̀ méjì nínú gbogbo ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ darapọ̀ mọ́ ìwọ́de nítorí ìwádìí.
Tó ṣẹ̀ṣẹ̀ jáde sọ pé olówó ló pọ̀ jù láwọn ìpínlẹ̀ méjèèjì yìí. Wọ́n ní wọn ò mòsì, wọn ò mọ̀yà, ebi ò pa wọ́n ń bẹ̀. Wọ́n ní àwọn ìpínlẹ̀ méjèèjì yìí ló wà ní South West nílẹ̀ Yorùbá. Wọ́n ní wọn ò lẹ́tọ̀ọ́ láti ṣe ìwọ́de àti ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Èkó àti Oǹdó. Wọ́n ní ẹ̀yin ará Èkó àti Tòǹdó, wọ́n ní ìyà ò jẹ yín, ebi ò pa yín, wọ́n lólówó ní gbogbo yín o. Ẹgbọ́n sólówó ní gbogbo yín bẹ̀? Kò sí rice òun lẹ́kọ̀ọ́, ó dà, iṣu òun lẹ́kọ̀ọ́, tòmátì òun lẹ́kọ̀ọ́, ó dà o. Bó ti jẹ́ pé lóòótọ́ ni ìwádìí sọ wípé poverty level àwọn ìpínlẹ̀ méjèèjì, Èkó àti Oǹdó, wọ́n sọ wípé kò pọ̀ rárá rárá. Ṣùgbọ́n ìbéèrè táwọn ọmọ Nàìjíríà ń bi Reno Ọ̀kìrì àbí Ọ̀kìrìkà Ọmọkìrì ni o, wọ́n ní ìbéèrè tó ń bí ni wípé ṣé nǹkan ò wọ́n dé Èkó àti Oǹdó tó fi ní kí wọ́n má darapọ̀ mọ́ àwọn tó ń ṣèwọ́de? Wọ́n ní everywhere ní nǹkan tí wọ́n jọ wípé eléyìí kì í ṣe ọ̀rọ̀ pé àwọn kan lówó tí wọ́n lè fi rà á nípínlẹ̀ wọn. Wọ́n ní ọ̀rọ̀ àlùfànṣá ló ń sọ wípé kò sì mọ́gbọ́n wá o. Wọ́n ní ìpínlẹ̀ kan ò dá dúró àti pé ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ olówó kan láàrin òtòṣì mẹ́fà, wípé òtòṣì ní gbogbo wọn, wípé kò sí wọ́n ṣe sọ pé àwọn èèyàn lówó tó lẹ́kọ̀ọ́ àtòǹdó. Wọ́n ní tí àwọn àjọ àgbáyé tí wọ́n ń ṣe àmójútó tàbí tí wọ́n máa ń ṣe iṣẹ́ ìwádìí lórí orílẹ̀-èdè tí ìyà ń jẹ, wọ́n ní wọ́n ṣe fi Nàìjíríà sí nígbà tí wọ́n fi léde láìpẹ́ yìí wípé Nàìjíríà wà lára àwọn orílẹ̀-èdè tí ìyà ń jẹ, wípé ṣé wọ́n dárúkọ wípé Èkó yàtọ̀? Wọ́n ní gbogbo ẹ̀nà kópọ̀ tí ó fi jẹ́ Nàìjíríà, àtèkó àti Ọ̀ṣun àtọ̀yọ́ àti gbogbo Anambra àti ilẹ̀ Haúsá Sokoto tí wọ́n níyà tí ń jẹ wọ́n jù, wọ́n ní wọ́n kó gbogbo ẹ̀pọ̀ náà fi ṣe aggregate náà fi mọ̀ wípé Nàìjíríà wà lára àwọn tí yà ń jẹ, wípé wọ́n dájọ́ Èkó sílẹ̀, wọ́n sì dájọ́ ìpínlẹ̀ Ondo sílẹ̀. Wọ́n ní ohun tó ń ṣe Abọ́yadé o, wọ́n ní gbogbo ọlọ́yà ló ń ṣe o. Wọ́n ní eléyìí ló apply lórí ọ̀rọ̀ ìwọ́de yìí. Wọ́n ní ká sọ pé ìjọba wá sí ẹ̀tọ́ lórí àwọn olùwọ́de tí ó sì gbóhùn wọn tí gbogbo nǹkan díwó. Wọ́n ní sọ́túmọ̀ wípé Èkó, ìpínlẹ̀ Èkó àti Ondo ò ní bá wọn pín bẹ̀. Wọ́n ní gbogbo ohun tíjọba, ìgbésẹ̀ tíjọba bá gbé lórí ìwọ́de wọ́n ló máa dẹ́kọ̀ọ́, ó sì máa dóńdó. Ẹgbọ́n sọ máa dóńdó? Ṣé ẹ ti dóńdó rí? Ẹ mọ̀ dá ọmọ kiri àbí òkìrìkà, ẹ mọ̀ dá lóhùn o. Èyí kan sọ tiẹ̀ ní ìwọ́de eléyìí ó ti wáyé náà. Ẹ já bọ́ sínú ìròyìn míì. Ó dá ní báyìí o, èyí èèyàn wa, ìròyìn táwọn fi káde ìròyìn ńlẹ̀ lónìí, ó ní tí ìròyìn kan tí wọ́n ń pàrokò sí ọmọ ààrẹ Tinubu. Wọ́n ní ìjímèrè sọ gígùn kó mọ́ bá gungi aládìí o. Fọláṣadé Tinubu ń gungi aládìí, kò sì dúró lẹ́kọ̀ọ́ tó ti ń gùn ó, ń gun tèkó, ó ń gun àwọn èèyàn gàràgàrà, ó mú un jẹ o. Wọ́n ló wáá gba Ẹdó lọ láàrin àwọn ìyá mi ló ti lọ ń gungi aládìí. Ó dá o, àwọn tẹ́dó ti fohùn lẹ̀, wọ́n ti faraya, wọ́n ti fìbínú sọ̀rọ̀ wípé gbogbo tó ń ṣe lẹ́kọ̀ọ́ làwọn ń gbọ́ o. Bó o bá ṣerú ẹ̀dọ́dọ́ àwọn gbẹ̀gẹ̀dẹ̀ ò gbiná fún ọ, àwọn fojú rẹ, àwọn fi gbolẹ̀ pé àwọn tẹ́dó àwọn òràn yẹn ń tà wọn o, pé bó o bá ń jẹ ìyá lọ́jà, jẹ́ sí àkàtà rẹ, kó o jẹ́ sáwọn inú woro yín lé Lagos Island ni o. Mọ́ gbé dọ́dọ̀ àwọn oró àjẹ́, àwọn òkè súnà nkankan, gbogbo àwọn ọjà balógun yín, wọ́n ní ibẹ̀ ni kó o jẹ́ sí. Àwọn tó sì ń halẹ̀ mọ́ wọ́n ní fi mọ́ nílẹ̀ Yorùbá àbí lẹ́kọ̀ọ́ yín bẹ̀rùn, wọ́n ní mọ́ gbèdé Ẹ̀dó, àwọn lólórí lẹ́dọ́ púpọ̀ ṣe jó lórí ń bẹ̀rùn làwọn náà lólórí. Gbogbo ọwọ́ tó wá fẹ́ mọ́ fi halẹ̀ fáwọn torí pé ó jọmọ ìjọba àbó jọmọ Tinubu, wọ́n ní stop ṣe bẹ́ẹ̀ o, àwọn ò fojú rẹ̀ gbolẹ̀, àwọn ò sí ọ bó o ṣe fẹ́. Ìyẹn àwọn ìyá lọ́jà wọ́n kóra wọn jáde, ń gbé bí oní bíbélì gbé bíbélì, oní kùránì gbé kùránì, àwọn oní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọ́n gbé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọn, àwọn oníṣẹ́rẹ́ àwọn náà gbé sẹ́rẹ́. Ẹ rò pé ogun jàlú ni. Wọ́n kóra wọn jáde, wọ́n sọ̀rọ̀ tí ó ń dùn wọ́n wípé dẹ́dẹ́ mi àwọ̀ fún Fọláṣadé tí bàbá rẹ̀ bá ń gun àwọn, kí wọ́n ọmọ náà kó stop ṣe bẹ́ẹ̀, mọ́ wàá gun àwọn gàràgàrà. Ó ṣe bọ́ sọ wípé bẹ́ẹ̀rin bá ń fọn ọmọ ẹ kì í fọ́n ni, ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé trumpet ò tó ní inú igbó ni o. Tí trumpet bá tó, bàbá erin ó fọn, ìyá erin ó fọn, ọmọ erin ó fọn, àwọn cousin rẹ̀ náà ó fọn, àwọn tó jẹ́ extended family gan, àwọn gan ó fọn wọn. Lélẹ́yìí ló fà á tí wọ́n ṣe ń gun àwọn gàràgàrà pé kí ló dé ẹ̀ ń fi àdá àwọn gbogbo nǹkan wọn, àwọn sì ń gbìyànjú láti control nǹkan wọn, wípé ẹdọ́ náà ń pe bí ó pé ọba Benin sì ló lórí àwọn àtàwọn gómìnà àwọn, àwọn làwọn bọ̀wọ̀ fún o, any other person is a counterfeit. Ní báyìí, ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn ìyálọ́jà àti olórí wọn ká tó wá mọ́ dágbére fún yín lórí ìròyìn lónìí.
E dey exist. We never see any challenge.
Barely one week now, we come hear say dem wan come. Tinubu daughter wan come inaugurate person for in Lagos State. Nobody dey go there. So for Edo State, she know me. Me know her, we dey go there that time. We dey go dey do meeting for there. But few months now, we just hear say e wan come put another person. We no go gree. Make e hold in Lagos State. Me no go come here. I no go go Lagos State now go impose person there. So na me na I get Edo State Market Women Association. If he say he want me, make he come tell me, bring market women, I go say oya, make una follow. But this one wey he wan do so, we no go take am. We no go take am from am. Because politics dey come, e dey go. We remain inside market because person no fit go meet Folashade Tinubu make e go put person for Lagos State. E no possible. So na so e no still work because na Oba Benin na him get us for here. Na him get market. Na him be our grandpa father. Na governor, any governor wey come, na him be our small papa. Even Oshiomhole be our papa before. Lucky Igbinedion be our papa. Oyego be our papa.
Ṣáà náà ti gbọ́, ẹ ti rí wípé nóbi ṣeré kàmbíà o, wípé kí Fọláṣadé, àwọn tẹ àwọn tó súnmọ́ wọn ní kẹ́ ẹ sọ fún níbi tó ti ń gbọ́ o, wípé ìyálọ́jà grand kínní àbí kílẹ̀ ń pera yín, wọn ní kò dé Ẹdó, kẹ́ má gbé yẹn wá o. Kò ní jù báyìí lọ lórí ìròyìn ti àṣálẹ́ yìí o. Oníyàn sí ọlọ́bẹ̀ sí o, àwọn tàfẹ́jẹ́ náà a kú àìbínú. Ìpàdé ọlọ́mọlé ni àwọn àkórí àti àwọn topic tá a sì treat lálẹ́ yìí. Ó ṣeé ṣe kó mú gbọ́nmi sí omi ò tó wá kẹ́mọ̀ wò pé pàápàá jùlọ lórí ti ọ̀rọ̀ àwọn múríkì àti muslim. Gbogbo ẹ̀yin muslim tẹ̀ wá ń bì, àtẹnu àbùkù báyìí o, ṣùgbọ́n à ń kánjú abẹ́ǹkó ni bó sì ṣe rí náà nù. Àfigbá kan bọ̀ kan nínú o. Ibi tá a bá ti wá na pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà tó ta báyìí, ẹ mọ̀ wá fi ṣèbínú, ẹ fi sòsùn kẹ́ ẹ fi para, nítorí kíni wọ́n ní àríjọ́ àríyọ̀ làárọ̀ ọmọ tuntun mo ti ń pògèdè. Láti ṣe kò kárí àlùwà láti ìpàdé ọlọ́mọlé tàṣálẹ̀ yá tún fi rè pàdé nínú ìpàdé mi lọ́la. Ó dìgbà kan náà o. Ire lójú owó rí, ire kàbìtì. Bye bye.